Burúkú bá ẹ tọmọtọmọ. Àwọn ta ló máa sá fún ẹ? Èmi máa sá fún ẹ bí? Èmi máa sá fún ẹ. Tí n bá sá fún ẹ, kó pè mí lọ́mọ àlè. Tí n bá sá fún ẹ, tí n bá dúró bẹ́ẹ̀ pàtẹ this time, kó lọ́mọ àlè ni mí. Gbogbo nǹkan tí mo ní máa bẹ́ẹ̀ fìfà kò ní dá fún yàrá ìyá ẹ. Àbò lórí burúkú leléyìí. Àbò ta ló ṣe fún ẹ náà? Àwọn ló ṣe fún ẹ. Tó bá sọ fún ẹ, o lè wá wojú, o lè wojú tèmi kó o ló fẹ́ lọ, o ò ní lọ. Tí n bá jẹ́ kó o lọ, kó o lọ́ máa lè ní mí.
Tó ẹ̀yin èèyàn wa, arábìnrin tí ó wà nínú fídíò yìí ó ní à ń pè ní Elizabeth Ọbanla, tí gbogbo wa mọ̀ sí Godmother Lizzy Anjorin, èyí tí wàhálà ti bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ̀yin èèyàn wa, ní báyìí arábìnrin yìí máa ti jáde láti wá fún Lizzy Anjorin ní èsì ọ̀rọ̀ rẹ̀.
Ní tí mo bẹ́ẹ̀ fà yìí, mí ní fiẹ́lẹ̀. Tí n bá fiẹ́lẹ̀ kẹ́ lọ́ máa lè ní mí. Máa bọ̀, má bọ̀ wá gbé àwọn ọmọ mi wá. Ṣèbó náà ní gbogbo fọ́tò àwọn ọmọ mi, ó ní èpè tó fẹ́ fi, ó fẹ́ fi wọ́n ṣẹ́, gbé wọn wá, ìwọ wá ṣe. Máa bọ̀, máa bọ̀. This time mo ti ń, èmi gan ti ń retí ẹ. Ìgbà àkókò tí mo fẹ́ kó wá ṣiṣẹ́ rẹ̀, dárúkọ ọmọ mi kó gbé wọn wá. Ṣé ọmọ pé ó ti ṣe kan èyí tó ṣe ìgán tó ó ṣe èyí tó èyí, ṣé olélẹ́yìí tó ṣe yìí, eléyìí tó ò ní ṣerú ẹ̀ mọ́. Ìwọ àti ta ni? Ìwọ àti ta ni? Àwọn ọmọ ẹ̀ wà láì, wọ́n á fi gbogbo ọmọ ẹ̀, wọ́n á fi dí àkàrà kí tó kú òbí tí mò ń lọ yìí. Àbí àwọn ta ló ń bá wí? Ta ló fẹ́ máa, èmi ló fẹ́ máa fi eré ọmọ gbàdìgbàdì, èmi ló fẹ́ máa fi ṣeré ọmọ gbàdìgbàdì. Wo sórí ìtò fẹ́ ṣe, àdàbí tí n bá ṣe bí pẹ̀lú ẹ̀rí láyé mi, àdàbí tí n bá ṣe bí pẹ̀lú ẹ̀rí láyé. Ìwọ lè gbé fídíò 19 kìíní kan, o lè máa fi máa bá mi, o fẹ́ máa fi jàjà lórí social media fẹ́mi lórí social media yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀jọ kọ time, tẹ́ ẹ̀jọ ṣe àmì sórí prayer yẹn gan pátá, gbogbo wọn pátá máa sọ ọmọ nù. Torí ti comment, ti comment náà máa bá mi fún yín lépè. Ti comment, ti comment, èmi máa dúró tì this time. Máa bọ̀, máa bọ̀. Ṣebí gbogbo ọmọ chìpè sínú ilé ẹ wà láì nígbà tó bá ń kú lẹ́yọ kọ̀ọ̀kan, wà á mọ̀ pé ó ti ṣèyàn face, ó ní soríire. Ikú pàyà lájà ẹ kò ní dáa fún ìyá ẹ ń bí. Ẹ má wà sọ́dọ̀ mi, ẹ̀yin ìkà, ìkà ní gbogbo yín náà. Tẹ́ ẹ bá ń ṣe ìkà, kí ni mo ṣe fún un? Kí ni mo ṣe fún lórí burúkú ọmọ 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 játijàti, ọmọ ìyá gbogbo, ọmọ tí ìyá ẹ̀ sínwín kú, ọmọ tí ìyá ẹ̀ sínwín kú, tí ìyá ẹ̀ tọrọ jẹ kú? Kí ni mo ṣe fún? Kí ni mo ṣe fún ẹ tó fi fẹ́ máa wá fún ọmọ tèmi, tó fẹ́ máa dárúkọ ọmọ tèmi bíbáyìí? Ẹni tó bá dárúkọ èèyàn kan, ó bá kọrúkọ èèyàn kan bíbáyìí, máa block yín. Tẹ́ ẹ bá ti kọrúkọ anybody bí, máa block yín. Pé èèyàn kọrúkọ anybody bí, tẹ́ ẹ bá tètè pa orúkọ wèrè tẹ́ ẹ kọ́ yẹn, tẹ́ ẹ bá parẹ́ bí, máa block gbogbo yín. Ẹ má wà bí, ẹ má wà bí, má wà sọ́dọ̀ mi. Ẹni tí ó bá fẹ́ gbèpè mọ́ tilẹ̀, ọmọ olórí burúkú, ọmọ játijàti rédèrèdè, ìwọ máa bú mi, èmi máa lọ fún ẹ. Bú mi kò jẹ́ ń lọ fún ẹ. Tó bá ní kí ló dé, torí pé ìwọ ló dá mi lókòwò. Thank God mi ò gbowó lọ́wọ́ ẹ̀ rí. Ó dẹ̀ gbé ibi tí mo ti gbowó lọ́wọ́ ẹ̀ jáde. Gbé proof ẹ jáde, gbé proof ẹ jáde ibi tí mo ti gbowó lọ́wọ́ yàrá yàrá kù ya ẹ rí. Ìwọ ọmọ játijàti rédèrèdè yìí, ìwọ lè gbọ́ ọmọ mi ṣépè kó jẹ́ kí n máa wù ẹ́. Èmi ò ní gbọ́ ọmọ ẹ ṣépè gbangba. Mo máa wo, ọ máa lo àwọn ọmọ ẹbí ọlọ́ni. Wọ́n máa wo, wọ́n máa lo àwọn ọmọ ẹ, wọ́n á lọ wọ́n bí ọlọ́ fún mi ni. Wọ́n máa dúró máa lo àwọn ọmọ ẹbí ọlọ́ fún mi ni. Wọ́n máa lọ ẹ tọmọtọmọ tọkọ. Gbogbo àwọn ọmọ tó wà nílé ẹ náà máa lọ lọ, máa lọ lọ lọ. Àwọn ta ló ń bá ṣeré eke, ta ló ń bá ṣeré gbádìgbádì bí? Èmi ló fẹ́ máa fi àwọn ọmọ tèmi ṣépè. Ó wá ní kémi jókòó kí n máa wù ẹ́. Wàhálà, wọ́n máa lọ ẹbí ọlọ́ni. Wọ́n máa lọ àwọn ọmọ ẹbí ọlọ́ni. Ìwọ àti ta ni? Gbogbo àwọn ọmọ tó kó yẹn báyìí, wọ́n máa lọ wọ́n bí ọlọ́ni. Nǹkan máa ṣẹlẹ̀ sí ẹ. Àbò lórí burúkú lélẹ́yìí. Èmi máa jókòó máa wù ẹ́. Wà wá sórí social media, o fẹ́ ṣépè fún ọmọ mi, wà wá lọ. O wá ẹ̀sẹ̀ pé kí n dákẹ́ kí n máa wù ẹ́. Èmi ò ní dákẹ́, mi ní wù ẹ́. Èmi ò ní dákẹ́ kí mi ò ní wù ẹ́. Ah, àbíkúkú wọlé.